Yeah. Good evening, ladies and gentlemen. Good night, good morning, and good afternoon. Wherever you listen to us, anywhere you are, we say good day. This is KIKIDA OPE TV, and I'm your man, your person, Honorable Chief Dr. Femi Odumade, KIKIDA OPE TV. We're going to discuss on issues, recent issues in our country, Nigeria. And with the latest progress going on by our president, His Excellency, President Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, Commander-in-Chief of the Armed Forces, for inaugurating his team today, for swearing in the ministers, the ministerial swearing in today. God Almighty, we thank you for everything. That the ship of the renewed hope has taken off fully. The Noah ship of New Nigeria with the renewed hope has taken off. And by the grace of God, it's the beginning of a new dawn in Nigeria. Ẹ káalẹ́ o ẹ̀yin èèyàn wa, ẹ káàsán, ẹ kú ìdájí, ẹ kú àárọ̀, ẹ kú ìyálẹ̀ta, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa káàkiri àgbálá ayé. A kí gbogbo wa, a kú oríire, a kú oríire pé ìgbésẹ̀ tuntun, ìfọkànbalẹ̀ tuntun, ọ̀tun ọ̀tun ó ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti bẹ̀rẹ̀, ó ti gbé ìdí ìjọba ẹ̀, ó ti fi múlẹ̀. Ìjọba tó máa fún wa ní ìfọkànbalẹ̀ tuntun. Ọkọ̀ Noah ó ti ṣí, tó máa gbé wa dé ilẹ̀ ìlérí, tó máa gbé wa dé ilẹ̀ ògo, tí ó máa sọ Nàìjíríà di ọ̀tun. Ọkọ̀ náà sílé, ó ti ṣí, wọ́n ti búra fún àwọn ìgbìmọ̀ tuntun tó máa bá ààrẹ wa ṣiṣẹ́. Nínú ọ̀rọ̀ ẹ̀, ààrẹ wa sọ fún wọn wípé yes, àwọn aráàlú dìbò yan òun pẹ̀lú ìfọkàntán wípé àwọn máa ṣe dáadáa. Torí náà òun rọ àwọn ọmọ ìgbìmọ̀ tuntun kí olúkálukú kó mú iṣẹ́ ẹ̀ ní òkúnkúndùn. Eléyìí ò ṣe ohun tán fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe àbí ọ̀rọ̀ ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà. Ìjẹ̀bú, Yorùbá ni mí, Ìgbò ni mí, Haúsá ni mí, Fúlàní, no, kò rí bẹ́ẹ̀. Kò dẹ̀ sọ̀rọ̀ ẹlẹ́sìn, ẹ̀sìn ẹlẹ́sìn mẹ́sìn, kò rí bẹ́ẹ̀. Bí kò ṣe wípé iṣẹ́ Nàìjíríà ló fẹ́ ṣe, wọ́n fẹ́ wá tún Nàìjíríà ṣe lọ́ ṣe pé wọ́n kọ́ wá gbé Nàìjíríà lárugẹ. Pé àwọn ò ní gba ìgbàkúgbà láàyè nínú ìjọba tuntun yìí. Ẹ rí i pé ìgbà ọ̀tun ọ̀tun ti dé, ó ti dé.
Ayọ̀ ìdùnnú ó dé bá wa. Glory be to God. We thank God for the new government. As the president has said, the president told the new ministers that they should realize he was voted for, and he made promises to Nigerians. So their appointment is to come and join hands to fulfill such promises to Nigerians. Every minister should perform in his own different portfolios and bring whatever the problem is to him. The buck ends on his table. So this is no issue that the president, you don't need to tell lies against the president. The president has told everybody, go and work. Work independently and bring your problems to him so that it will be resolved together. This is a joint effort. It's a national problem. This is the regime of renewed hope. For Nigerians to get to have better hope. And this has been shown. New ministries created, new revenue. In fact, people like some surprises came up in the cabinet, and we thank God we are going to see surprises. We're going to see surprises. This inauguration of the National Executive Council will be an issue for discussions for not just for a sitting, but for several programs. Several programs we will be talking on this because this is the basic team that is going to reposition Nigeria. It is the activities of the ministers that will reposition Nigeria's economy, the Nigerian security services, everything Nigeria, the social welfare, everything. Think of it. Nigeria is starting from a clean slate. We are starting from a clean slate. So, we congratulate the president for setting up his team. We congratulate those that are sworn in today as ministers of the Federal Republic of Nigeria. I will congratulate the Federal Republic of Nigeria for the takeoff of the New Hope administration. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìjọba náà tó fẹ́ bẹ̀rẹ̀ pẹrẹwu láti sìn ín lọ. A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ọlọ́run á dẹ̀ fún gbogbo àwọn tí wọ́n yàn sípò. Ọlọ́run á fún wọn ṣe. Ọlọ́run á fún wọn ṣe. Eléyìí ò ṣe pé mo gbapò, mo fi ń bùgá, mo fi ń ṣakọ. Eléyìí mo gbapò, mo fẹ́ ṣiṣẹ́ fún ìlú ni ààrẹ wa wí. Ẹ wá ṣe iṣẹ́ fún ìlú. Come and work for the country. Come and put your knowledge and experiences into action. Ohun tí ààrẹ wa pè wọ́n fún nìyẹn, ẹ wá ṣiṣẹ́. Ẹ wá ṣiṣẹ́, ta ló gbọ́dọ̀ ṣọ̀lẹ nínú oko? Kò sí. Ẹ wá ṣiṣẹ́, ẹ wá ṣiṣẹ́ láti sin ìlú yìí. Ẹ jẹ́ kí a fẹ́ rí iṣẹ́ yín tó máa gbé Nàìjíríà lárugẹ gẹ́gẹ́ bí àwọn ìlú tó kù lákàkiri àgbálá ayé máa ní pé ńbo làwọn eléyìí ti wà látọjọ́ yìí. Kí ló dé tí àti nírú àwọn èèyàn báyìí?
Tí Nàìjíríà fẹ́ lọ́wọ́ yín nìyẹn. A dẹ̀ mọ̀ pé a máa rí. The president brought in some little, little adjustments and surprises. Surprises. Because in the cabinet, we will be analyzing small bit by bit. The mainstay of Nigerian economy has always been oil, oil, oil. Oil, oil. Yes, we are producing oil, crude, yet we cannot refine our own oil, our own crude. We cannot produce our own daily needs of oil products. The refineries are not functioning. If nothing is good, the crudes are being carted away by thieves every day, every day. Nigeria is the only country in the world that produces oil, and oil theft is, in fact, it's the only oil producing country where there is oil theft. Where there is oil theft. And this has eaten deep into the nation's purse. This has affected our purse. Non-functioning of the refinery, oil theft, vandalization of the pipelines, and all these other things have affected our economy. Therefore, other means of generating funds must be looked into. We have other mineral resources in Nigeria, all scattered all over the country. Scattered all over the country. We have our gas being flared off every day for the past 100 years, flaring off gas. Yet, this is what some other countries made huge money from, day in, day out, year in, year out. We are flaring away our own. Thank God, the president has appointed Minister of State for gas. Nigerians are waiting to see. Nigerians are waiting to see the Minister of State in action. Let us utilize our gas potentials. Let us see how we can export our gas as export earning product like the petroleum. Although there is a pipe going from Nigeria now to the Mediterranean end, but apart from that, this gas could still be exported to neighboring countries and other places, and should be put into use locally in Nigeria. So the Minister of Gas Resources, you have a lot on hand to do. You have a lot, a lot, a lot to do. Nigerians are waiting to see you in action. We welcome also the new Minister for Federal Capital Territory. We have listened to him talk immediately after his inauguration as a minister. He has let us know what he's up to. Nigerians are waiting to see you in action. The capital cities of all countries all over the world especially in the Western world, are cities that you visit, you will marvel. You will be happy to be there. Why should Abuja be different? When Abuja was initially created, the dream of the people behind it was to make Abuja one of the best capitals in the world, second to none. Second to none. But today, what do we have? Nigerian factor. Nigerian factor. One cannot imagine in Abuja that had its own plan, original plan, that people will be allowed to build on drainages, build on unapproved sites, which will later be demolished. We have been witnessing that. We have been witnessing that. Why can't Nigerians think twice? The new minister, Wike, has promised heaven and earth. We are waiting to see. Abuja is different from Port Harcourt. Abuja is different from Rivers. Mr. Infrastructure, Mr. Bridge Builder, you are welcome to Abuja. We want you. Thank God nobody will tell you that you need to travel out and see other cities. You've been to US, to Washington, you've seen Washington, you've seen even New York, the previous headquarters. You've been there. You've been to London, you've been to Paris, been to Frankfurt, been to Amsterdam, been to see Dubai of yesterday. See Dubai of yesterday. So, we are waiting to see your action. We are waiting to see the new Abuja of our dream. We are waiting to see Abuja of our pride. Thank God, the Mr. President is ready to give all of you backings. All ministers, the president has promised you backing. And as a result of this, and thank God, you have promised Nigerians that no matter whose horse is God in Abuja, you will not hesitate to demolish any obstructions. Go ahead. Nigerians are with you. Nigeria deserve good things. The site of Abuja alone should have been a tourist site, a tourist center. Say, oh, go to Nigeria, go and see their new capital, Abuja. Go to Abuja. Go and see Abuja. People those days, they'll tell you, see Paris and die. See Paris and die. It is see Paris and live, because the expression is you will bow if you see Paris. And still till today, Paris remains maybe the best tourist centers attraction as a city, one of the best in the world. We want Abuja to be that. See, Dubai, people are rushing to Dubai. Dubai of yesterday. Dubai of yesterday. See the way Dubai is. So, Wike, this is an opportunity for you to write your name in gold. Write your name in gold in Abuja. God will be with you. Now, another surprise Nigerians are surprised is the solid mineral resources. The solid mineral resources, you can imagine Dele Alake at solid mineral resources. People were expecting Dele to be at Ministry of Information, Strategy and Culture and whatever. But the Ministry of Information was split. And surprisingly, the president surprised all of us and put Dele at solid mineral resources. Yes, Dele, to whom much is given, much is expected. Solid mineral resources is going to be another source of revenue generation for Nigeria, alternative to petroleum, to oil. Major alternative to oil, and we really want to make it. We've been having people there in the past, but we want the ministry to become, if possible, take over from oil, to become the major revenue generating ministry for Nigeria. You have the gold. See the way they are doing our gold in Zamfara. Zamfara, one of the Zamfara governors in the past said, Zamfara gold is meant for Zamfara. Whereas all mineral resources belongs to the federal government. I mean, deposits of gold everywhere, diamond, uranium, this and that, every bauxite, we are, what, mention it. Mention it. The Sambisa region, we have Boko Haram and all the foreign interests are today. They are there because of mineral resources. Large deposits of various mineral resources are in Sambisa. We have series of deposits of various resources all over Nigeria. We have the bitumen is there. Nigerian bitumen is about the second or the third largest in the world. The Agbabu bitumen, the Loda bitumen in Makun Waterside, Agbabu in Ondo State. Even down here in Lagos at Ilubirin, there is bitumen deposit. All over like that. Then also a series of other mineral resources. This is a challenge to Dele Alake. And the president had that confidence in you that you're going to perform. And we, those of us that know you, that are your friends from time immemorial, right from Akoka, we know you will perform. We know you will perform. You see, these are new things the president is bringing up. We cannot finish all this one in one spree like this. We will continue almost every day analyzing all this new development. New development. The education sector, another area of surprise. Professor Tahir. You see, a lot of Nigerians have confidence in this professor. He was Director General of Law School. He was Vice Chancellor, University of Maiduguri. He has been this, he has been that. In fact, if you listen to comments about him, is a man that we believe will perform. We thank Mr. President for getting such a man for us. However, the problem of education in Nigeria is multidimensional. It is not an issue that you just settle. So once you settle the lecturers, the ASUU and all other unions in the university, the problems are over. They are not over.
Issue of funding is there. Staff welfare is there. Then academic promotion and development. In those days, while we were in the universities in the 70s, there are journals, academic journals, international academic journals of repute, where professors and lecturers write articles. Based on these writings, they are being promoted and also generate fund. But nowadays, these are no longer there. Those days, there were competitions among lecturers to write in international journals where they will be recommended. Use such writings to determine their promotion. If you don't have articles, scholastic articles in international journals, academic journals, you may not get promoted in the university system those days. But what do we have now? So, thank God, the new Minister for Education, Tahir, we believe, yes, you are capable. We want to see dramatic positive change within our educational system. Let our lecturers compete with other lecturers all over the world in terms of articles writing in journals, in terms of research, in terms of, I mean, presentation of papers at different fora. So that the confidence will come back to our academic system, our educational system. People, Nigerians condemning their own educational system themselves. What do you think of the outside world? We need to do this. We need all this. Ara ohun tí a ti ń sọ látẹ̀ẹ̀kan láfikún ni wípé àwọn mínísítà wa tó ń ṣẹ̀ṣẹ̀ yàn, a lè sọ̀rọ̀ wọn tán lọ́jọ́ kan ṣo. But ààrẹ wa, wọ́n farabalẹ̀ yàn wọ́n. Wọ́n farabalẹ̀, wọ́n fi yàn wọ́n. Wọ́n wo kí ló fẹ́ ṣe, kí ni ká ti gbé, bí wo ni ká ti bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ náà nìyẹn. Petrol, epo nìkan la gbójúlé. Owó epo ti wọlé o, wọ́n máa pín owó epo, wọ́n máa pín owó epo. Àwọn nǹkan míì náà wà tá a lè ti rí owó. President rò títí, ó dá Ministry of Gas sílẹ̀. A ní Minister of Gas nsìn, Minister of State Gas. A ti ní gáàsì látọdún tó ti pẹ́, more than 100 years, tá a kàn ń jó dànù. Ẹ lọ sí ní Delta area, ní Borno, Forcados, Port Harcourt, ẹ máa gbogbo ojú ọ̀run máa dúdú fún gáàsì ló ń jó dànù lójoojúmọ́. À ń jó owó dànù, ẹ̀ là ń wá owó. À ń jó owó dànù, à là ń wá owó. Minister of State Gas, ẹ káàbọ̀. Welcome, we welcome you, ẹ kú iṣẹ́. Iṣẹ́ ńlá ló wà lọ́wọ́ yín o. Bó bá ṣe ṣe, ẹ ṣiṣẹ́ kí gas kó fún wa lówó gan ju petrol lọ. Petrol wa, wọ́n ń jíjí ló ń jí. Èyí gbogbo refinery wa, a ní ilé ìfọpo. Èyí tá a ní òṣìṣẹ́. Àwa nìkan ní country ní gbogbo àgbáyé tó ń ṣepo tí ò ní ilé ìfọpo. Àwa nìkan ní country lágbàáyé tó ń gbé, tó ní epo tó jẹ́ pé jíjí ló ń jí epo wa. Kò sí country tó ní epo tó ń tẹ epo tó ń jí, àfi ti Nàìjíríà nìkan. Irú ẹ̀dá wo lọ́lọ́run fi wá ṣe? Irú ẹ̀dá wo lọ́lọ́run dá wa? Ministry of Petroleum, gas, ẹ bójútó. Iṣẹ́ ti dé, iṣẹ́ bẹ̀rẹ̀, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ ni. Ẹ jẹ́ kí Nàìjíríà rí wípé yes, ẹ kájú ẹ̀. Federal Capital Territory wa, Abuja, gbogbo capital lágbàáyé, tẹ́ bá débẹ̀, ńṣe lọ́n máa ń dán, ńṣe lọ́n máa ń dàbí pé ah ah, ṣé ọ̀run làwọn ìlú yìí ti wá ni? Tó bá rìn lọ rìn bọ̀ nínú gbogbo ẹ̀, èmi ní France ni o, Paris, wọ́n ní sí Paris, wọ́n ní ẹ dé, ẹ wọ Paris kẹ kú. Kọ́ ẹ pé wọ́n máa yìnbọn fún èèyàn pé yé, téèyàn bá ṣe pé ìlú ló fine tó yìí, ẹ̀mí Olúwa fẹ́ lè jábọ́ lẹ́nu ẹ̀. Ẹ wo Dubai tó bẹ̀rẹ̀ lánàá, ẹ wo wọn káàkiri, ẹ wo Washington, ẹ wo UK, ẹ wo gbogbo capital cities all over the Western world, all over the world. Lọ wo China. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ Àbújá, àwọn tó bẹ̀rẹ̀ Àbújá, wọ́n ṣe Àbújá ní wípé ó máa jẹ́ ìlú kan nínú àwọn tó dáa jù lágbàlá ayé. Kí la rí l'Àbújá lénìí? Well, àdúpẹ́, new minister tó gbé wá, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lénìí. Wike, ó ti lóun ò ní gbàgbàkúgbà, òun ò ní gbàgbàkúgbà, òun ò ní fara mọ́ nǹkan tó dáa. Ẹni bá kọ́lé sójú ọ̀gbàrá, wíwó ni. Ẹni tó kọ́lé síbi tó yẹ, wíwó ni. Láàárín ọdún péréje tó fẹ́ ṣe mẹ́rin, eléyìí yàtọ̀ sí Port Harcourt o. A fẹ́ rí yàtọ̀ gidi nínú iṣẹ́ ẹ̀. Eléyìí ń ṣe Mr Bridge, Port Harcourt, but ó ti ní experience tó pọ̀ káàkiri káàkiri. Ó ti ṣe minister rí, minister of state rí, ó ti ṣe gbogbo, so ó ti ṣe governor. So Abuja yẹn, bí president ṣe sọ fún, bó ṣe lọ sọ fún òun, àfẹ́kọ̀ọ́ wa bá wa ṣe bẹ́ẹ̀, kí gbogbo àwọn àgbẹ̀ tó wá káàkiri lórílẹ̀‐èdè ìlú tó kù lágbàáyé, tó bá dé Abuja wa kan pé ah, Nàìjíríà gbìyànjú síbẹ̀. Ara àwọn nǹkan tó máa jẹ́ kí ètò ìlọsíwájú, ìdàgbàsókè ọrọ̀ ajé, gbà táwọn àjòjì bá wá dá bẹ̀rẹ̀ sí ní sọ nípa ọrọ̀ ajé, lọ́rọ̀ ajé máa máa lọ sókè. Ara nǹkan tó máa fà wọ́n mọ́ra nìyẹn. Pẹ̀lú ètò ààbò tó gbóná tó Àbújá gbọ́dọ̀ ní ètò ààbò tó múnádóko. Inú adẹ́dùn sọ, ó ní kò sí oko tí ẹran ń jẹ láàárín ìgboro Àbújá, màálù ò ní ààyè láàárín ìgboro Àbújá. Báwo la ṣe ń bá màálù pàdé láàárín federal capital? Láàrin federal capital, màálù lọ ń jókòó ní Eagle Square, National Stadium àbíkéde kan káàkiri Àbújá lórí kí ló fẹ́ fà yẹn? Mínísítà wa tuntun, à ń retí ara àwọn iṣẹ́ takuntakun tẹ́ máa bá wa ṣe nìyẹn. A ní kò sówó, kò sówó. Àwọn ohun àlùmọ́ọ́nì wà nínú ilẹ̀ wa, àkàràmọ́ àwọn kan ń jí kó lọ, à ń wò wọ́n. Àwọn Chinese ń wọ̀lú wa, wọ́n ń jí góòlù wà káàkiri. A wà lọ́yọ̀ṣun, wà lọ́yọ̀ọ́, wà ní Zamfara, wà káàkiri. Wọ́n gbogbo nǹkan míì mèremère bẹ́ẹ̀ lọ ń wà jí wà lọ káàkiri káàkiri tá à ń wò wọ́n. President wa ti bá gbé Aláké kanjú síbẹ̀, Délé Aláké, èèyàn mímọ̀ wa ni àwa mọ̀ látàkọ́ka láti school wa ni a mọ̀, a dá mọ̀. Ìgbà tó ṣe mínísítà l'Ékòó, a dá mọ̀ commissioner for information. Ó ní àwọn ìgbésẹ̀ tó gbé tí gbogbo ètò information tó fi ní ìlọsíwájú. Information ni gbogbo èèyàn rò pé aṣáájú máa gbé sí, but aṣíwájú ó yí mọ́ wa lójú pé yes, Ó lè ṣe nǹkan tó dáa ju information lọ, pé lọ ṣe fún wa kí káwọn Nigerians rí, and we are expecting it. Ọlọ́run máa fún ṣe. A fẹ́ kí Délé kó ṣiṣẹ́ ní solid mineral resources, kí a bẹ̀rẹ̀ sí ní rí impact. Àwọn tí ń gbé àwọn èèyàn síbẹ̀ látijọ́ ẹ̀, Káyọ̀dé Fáyẹmí ti ṣe lọ, àwọn tó máa ṣe lọ káyọ̀dé wọn ti lọ. Kò tí ì take off dáadáa, a fẹ́ kó take off ń sìn. Gold tó dá ń wá ń Zamfara, tí aeroplane wa ń, tí plane wa ń já ẹrù lẹ̀ fún wọn nínú igbó, tó ní tarmac nínú igbó. Yet à ń sọ pé gbogbo mineral resources tó wà lábẹ́lẹ̀, ohun àlùmọ́nì tó wà lábẹ́lẹ̀, pé ìjọba àpapọ̀ ló ní. Zamfara pẹ̀lú àwọn state tó ti ń wá gbogbo nǹkan ló ń kó nǹkan wọn sápò. A fẹ́ kí gbogbo ẹ̀ kó jọpọ̀ sápò ìjọba. Èyí tó bá máa fún wọn ní fún derivation kan fún wọn, báwọn tẹlẹ́pọ̀ ṣe ń gba derivation. Ojú òní tiẹ̀ o, ojú òde ní ti Nàìjíríà, ojú òtí ẹni tí eégún lábẹ́ aṣọ, ojú ó ti dé bẹ́ẹ̀ náà, eégún tó bá ti dé ta ti kúrò ní a kì í wò ó. Tó bá nídìí ìrànlọ́wọ́ pé àwọn tó máa ràn ẹ́ lọ́wọ́, president sọ pé ó ń wà fún gbogbo yín, Ọlọ́run máa fún gbogbo yín ṣe. Ètò ẹ̀kọ́ wa náà tó mẹ́hẹ, mínísítà tó ń lọ gbé wá, gbogbo èèyàn ló fọwọ́ sọ̀yà fún. Ó ti ṣe director general ní law school, níléèwé àwọn amòfin, olórí pátápátá ó ti ṣe, vice chancellor ó ti ṣe ní University of Maiduguri, ó ti ṣe káàkiri káàkiri, gbogbo àwọn dẹ̀ sọwọ́ sọ̀yà pé yes, ó pójú wọn, ó kájú ẹ̀. Ọ̀rọ̀ yunifásitì, ọ̀rọ̀ ẹ̀kọ́ wa ní Nàìjíríà kò ń ṣe ọ̀rọ̀ pé owó nìkan o, kò ń ṣe ọ̀rọ̀ owó nìkan pé àbí owó àwọn òṣìṣẹ́, àwọn lecturer, àwọn òṣìṣẹ́ kíní kan oníkan kọ́ o. Yunifásitì fúnra ra ẹ̀ those days, owó wo, owó ìdàgbàsókè wo ni yunifásitì ní? Báwo lọ ṣe máa rí, báwo lọ ṣe kó jọ yàtọ̀ sí èyí tíjọba máa fún wọn? Gbogbo yẹn ló wà ńbẹ̀. Ètò pé research, ilẹ̀ ìwádìí ìjìnlẹ̀ lórí nǹkan lóríṣiríṣiríṣi, gbogbo àwọn countries àgbáyé research náà fi ń gbéra o. Àwọn àtàwọn ti Nàìjíríà ti wá irọ́. Mínísítà, ẹ bá wa ṣètò bí àwọn lecturers wa máa ṣe wà encourage láti máa go into research and kàn máa kọ̀wé sí journal, àwọn journal tó lórúkọ lágbàáyé, academic journal tó lórúkọ lágbàáyé. À ń rọ mínísítà wa kàn máa bá wa ṣe gbogbo eléyìí. Ọlọ́run á fún yín ṣe o. A máa fàdàgbà ọ̀rọ̀ tì síbí lénìí, a máa tún máa continue. Ìjọba ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, gbogbo àwọn ministry náà lọ níṣẹ́ wọn láti ṣe. Abẹ́yìn mínísítà yìí, Ọlọ́run á fún yín ṣe o. God bless you all. God bless the President of the Federal Republic of Nigeria and God bless Nigeria. KIKIDA OPE Television. Thank you all. Please like, comment, share our programs. If you are new, please subscribe. Subscribe and press the icon bell. God bless you all.